Ẹ ǹlẹ́ o, gẹ́gẹ́ ọmọ Nàìjíríà gẹ́gẹ́. Ṣé ẹ rí pé ara mi ò yá? Ṣé ẹ rò pẹ́ mi? Ṣé ẹ rò pẹ́ mi? Ọ̀rọ̀ Nàìjíríà mo gbé lórí, ìyá mi ò ṣe yá yìí o. Ẹ̀bọ̀ ká máa yá bẹ̀rẹ̀. Sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá tó o. Ìyá àpá ní sùúrù o. Mo rí bẹ́ẹ̀ náà tí pèrò gẹ́gẹ́, ọ̀pẹ̀rọ Lẹ́kì, ọ̀pẹ̀rọ everywhere, pèrò ọ̀pẹ̀rọ Ìbàdàn, pèrò Adó, pèrò Àkúrẹ́ pẹ̀. Ọlọ́ọ̀ba aládàá fún wọn o. This innocent blood you are cheering. Eh? It is God that will be béèrè lọ́wọ́ yín. Yes. Láwọn ẹ̀mí tí tíra mi pé Jagaban àtàná ní kẹ̀bí o sí à. Ẹ ṣàyẹn dàbọ̀ kó de ẹ tí ké kọ́ lọ́ máa pààyàn ní tóógèètì. Bẹ́ẹ̀ni, ẹ gbé kọ́ọ̀lù mẹ́tsẹ́ ké switch off, switch off. Bẹ́ẹ̀ni, o ti ságbà sí France yìí, ẹ wo. Àwọn ọmọ Nàìjíríà yìí dùn France ọ ti gbà ẹ bẹ́ẹ̀, ọ ti yẹ pariwo olè olè olè, ọ ti pariwo lórí ẹ̀ṣẹ̀ wọn rí. Agbára Ọlọ́run orí wa yá dá ń rẹ́ torí àwọn àlàyé ìdìbò ń rẹ́. Ìyí òdìké tí wọ́n dìde tó sọ pé tí wọ́n di ojú òun fọ̀ yìí. Òun ò lè sọ̀rọ̀, òun ò gbọ́ nǹkan tí gbogbo youth Nàìjíríà ń sọ. Ẹ dáàbò ọmọdé kan ọ̀nà pépà dòdè náà sókè dókèdèké, I'm sorry. Ẹ̀yin Mr. Buhari, bọ̀dá Buhari, dáàdi Buhari, ọmọdé kan ọ̀nà kádìbọ̀dù òun dòdè náà sókè sí ẹjọ́ ẹ má bínú sí mẹ́yìn gbogbo ọmọ Nàìjíríà gbogbo. Bẹ́ẹ̀ náà ti ké tí wọ́n di àtọ́jú ọ̀fọ̀ ẹ̀gbọ́n yẹn ṣẹlẹ̀ apá yẹn polú yòó wá sápọ̀ ò lágbá Ọlọ́run màláìkà. Náwọn egede wọn ti sáàkó Nàìjíríà ẹ̀ngẹ́ ẹ̀wọ̀n ẹ̀dínwó bọ̀dá Ọbásanjọ́ ó ti jápa ẹ̀ngẹ́ wo ẹ̀ngẹ́ wo ó ti jápa ẹ̀ngẹ́ wo gbogbo ènìyàn yẹn wọ́n pa ara ẹ̀ chai orí wọn ẹlẹ́dàá wọn á dá ń rẹ́ ẹ̀sùn mi àwọn ìgbà o. Àrà náà ti á di adìyẹ bá lókun ara àrokùn ara ọ̀rọ̀ adìyẹ ara yàrá rẹ o. Káyà bí arọ̀ ngẹ̀ngẹ̀ dàbẹ̀ bá wọ́n gọ́fàmẹ̀ntì Mr. Buhari kó gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ. Gbogbo nǹkan táwọn youth demand fún kó bẹ̀ sí máa ṣe. Òkú gbẹ lókú gbẹ. Alága láti à ẹ̀ ní ìrònà kọ́bọ̀ ẹ̀ ẹ̀ bí ẹranko tí Haúsá àwọn Haúsá kẹ́ mọ̀ pé ẹranko ni wọ́n. Ẹ̀mí èèyàn kì í jẹun olójó máa ń kú dànù tí wọ́n kẹ́ ni. Àwa ò lè máa kú lọ bí eléyìí kó dá wa lóhùn àìjẹ́ bẹ́ẹ̀ gbẹgẹdá gbóná o. Ẹ̀rọ ṣé o.